Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́olúwa Show, the baby of Yorùbá Nation. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin ọmọkọlẹ̀ Yorùbá. Yorùbá Nation no going back. Yorùbá Nation no going back. Now, ọ̀rọ̀ tí wá dójú ẹ̀ báyìí sí. Gbogbo wa ló yẹ kọ́rọ̀ tó wà lẹ́ẹ̀kó ti yé. Gbogbo ariwo, ah, Yorùbá Nation, ah, Yorùbá Nation, Ìgbòho lè ṣe é, irọ́ ni Sunday Ìgbòho ń pa, Sunday Ìgbòho entertainer ni, Sunday Ìgbòho fi wá rújú ni, ibi tí Sunday Ìgbòho kó wa lọ, irọ́ ló ń pa, kò sí kankan tó fẹ́ ṣe fún wa. How far o? Ẹ̀yin Sunday Ìgbòho ò lè ṣe é. How far o? Sunday Ìgbòho ò lè gba Yorùbá Nation fún wa. How far o? Sunday Ìgbòho waste time wa. Sunday Igboho fi àsìkò wa, ó fi ń ṣe òfò. Àti Sunday Igboho àti bàbá Akíntóyè, wọ́n ń tàn wá ní, wọn ò níbi kankan tí wọ́n kó wa lọ, wọn ò ní kankan tó fẹ́ ṣe fún wa. How far? Ṣojú everybody ti là. Èní ní September 4, 2025. Gbogbo àwa tí ọ̀rọ̀ ìran wa tó jẹ wá lógún, gbogbo àwa tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tó ń dùn wá, tó ń jó wa lọ́kàn, tá à ń pariwo a fẹ́ Yorùbá Nation, a fẹ́ Yorùbá Nation, ṣùgbọ́n tá à ń kánjú tí wọ́n ní bàbá Akíntóyè irọ́ ló ń pa fún wa, Sunday ọmọ Adéyẹmọ irọ́ ló ń pa fún wa. Alpha báyìí, ṣó ti mú yes, yes, yes? Ṣé gbogbo wa ti rẹ́nu lẹ́ ti rẹ́nu ọkọ́? Ṣé ti rí ipò tí Samuel Ekpa wà lọ́wọ́lọ́wọ́? Ta ló gbọ́ Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì tí ò họ àwọn ìkòkò ajẹgúnjẹran? Ìkòkò ajẹgúnjẹran ní ìjọba ìlú Nàìjíríà, àfi ohun tí wọn bá fẹ́ náwó sí. Ọ̀rọ̀ ìjọba Nàìjíríà ti kúrò ní pé ẹ jẹ́ ká fi wèrè pọ́ọ̀tì wèrè. Ohun tó bá mú yín tẹ́ bá fi wèrè pọ́ọ̀tì wèrè fún ìjọba Nàìjíríà, àfi kẹ́ tètè súnmọ́ Ọlọ́run dáadáa, nítorí pé kí ni àwọn ìjọba Nàìjíríà gbé Sátánì mi, wèrè tó wà nínú ayé wọn di double. Ẹ gbọ́ mi, wèrè tó wà nínú ayé ìjọba Nàìjíríà double barrel ni, ó kọjá bẹ́ẹ̀. Ẹni bá máa fi wèrè pọ́ọ̀tì wèrè fún ìjọba Nàìjíríà, ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ wọn ní ìkòkò tó bá máa jẹ ata ni ìdí ẹ̀ máa gbóná. Nígbà tá à ń sọ fáwọn èèyàn wípé ẹ jẹ́ kí bàbá Akíntóyè àti Sunday ọmọ Adéyẹmọ kí wọ́n máa tó létò létò bí wọ́n ṣe rọra ń tó lọ, ọ̀pọ̀lọpọ̀ bọ́ síta, wọ́n ní irọ́ ni wọ́n pa, wọ́n kó wa lọ fọlọ́ṣèlú ni. Wọ́n ní Sunday Igboho níbì kankan tó fẹ́ mú wa lọ, wọ́n ní Sunday Igboho ń tàn wá ní. Dúpẹ́ Onítìrí tó tẹ́rí sí àtòun àtijọba délé ẹ̀, wọ́n pa lórí. Tó bá bí Dúpẹ́ Onítìrí dà, èmi Lady K challenge ẹ̀, kó sọ location ẹ̀ tí wọ́n bá ní gbé, tí wọ́n bá ní gbé, pẹ̀lú bó ṣe jẹ́ wípé Dúpẹ́ Onítìrí ní àwọn godfather tó jọ ń ṣe ìjọba olóṣèlú Nàìjíríà, tó bá yọjú síta wọ́n máa gbé. Ẹ wo tó ṣẹlẹ̀ sí Samuel Ekpa lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin èèyàn, Samuel Ekpa ò sí ní Nàìjíríà o, Finland ló wà o. Gbogbo wa lájọ́ jó lájọ́ yọ̀ wípé ọmọkùnrin yóò sí ní Nàìjíríà, òun lọ́lọ́wọ́ ṣe ń fún ṣe. Ẹ wo ijó tó ti pinnu, tó ti decide finally, tó ní this is the end of the game, àwọn declare Biafra, tí wọ́n declare Biafra ní Finland, tó kù kọ́ wá declare ní Nàìjíríà kí wọ́n gbàlú wọn. Àtijọ́ náà ní Samuel Ekpa ti níṣòro. Samuel Ekpa sì yìí, wọ́n ti jù sí ẹ̀wọ̀n 6 years ní Finland. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ̀yin olóye, onímọ̀, onílàkàyè ni mo ránṣẹ́ sí. Ọdún mélòó ló kù tí Tinubu fẹ́ lò lórí oyè? Kẹ́ ẹ máa wo Nigerian government. Ẹ gbọ́ Tinubu, ẹ̀ họ, ẹ gbọ́ Nigerian government, ẹ̀ palẹ̀mọ́ bàtà yípo lórí burúkú ni wọ́n. Epo ni mo rù kó níyanjú wọ́n má bà tèmi jẹ́. Nigerian government ó ń ṣe ohun tí a lè fi ọwọ́ yẹpẹrẹ mú. Ojú tí ọ̀pọ̀lọpọ̀ fi wo wípé a fẹ́ gba Yorùbá Nation, Yorùbá Nation la fẹ́ gbà, a fẹ́ gba ìlú wa, ó yàtọ̀ sí nǹkan tó wà nílẹ̀. Nǹkan tó wà ní Nàìjíríà ó yàtọ̀ sí bá ṣe wò ó, ju ojú tí a fi wò lọ. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, èmi Lady K mo sọ bẹ́ẹ̀ fún yín. Mo ṣe program kan gbà kan, mo sọ̀rọ̀ kan, mo ní tẹ́ bá mọ tó jẹ́ Nàìjíríà government ni, ẹ ní máa sọ wípé Sunday Igboho ti slow jù.
Ẹ ní máa sọ wípé bàbá Akíntóyè ti slow jù. Irinṣẹ́ mélòó ló wà lọ́wọ́ yín? Ẹ̀pà mélòó lẹ ti dáwó rà? Nigerian government, mo sọ nínú àìmọye show, mo ní tó bá ṣẹlẹ̀ lẹ́ni tá a bá sọ wípé yá, a fẹ́ fi iná wo iná, a fẹ́ fi wèrè pọ̀ tiẹ̀ fún wèrè, irinṣẹ́ tí wọ́n máa kó bọ́ síta, àyà everybody ajá wípé sọ irú irinṣẹ́ báyìí wà Nàìjíríà ní Boko Haram yọ wá lẹ́nu. Ẹ̀yin tẹ́ bá máa ń wo show èmi Lady K dáadáa, ẹ jẹ́ tún sáré flash yìí back. Mo sọ nínú program kan tí mo ṣe, mo ní àwọn ibì kan wà ní cantonment, ní ọ̀dọ̀ àwọn sójà, ní gbogbo àwọn barracks àwọn sójà tẹ́ ń wò yẹn, tó jẹ́ pé weapons ni wọ́n fi load. Èmi ti ní àǹfààní àti orí ọ̀fẹ́ nígbà tí mo ṣì wà ní kékeré, tí mo wà ní sisi, láti use mọ́ 174 battalion àti tó wà ní along the road àti máa lọ sí, oh, orúkọ bíbá ẹ̀rọ ó pa mi lórí. Ibẹ̀ lẹ̀gbọ́n mi ti máa lọ ṣe training nígbà yẹn lọ, lọ́nà Mile 2, lọ́nà Mile 2, cantonment tó wà lọ́nà Mile 2. Tí ẹ bá mọ ohun tí àwọn Nigeria military ní lọ́wọ́ ni, kò dé ṣe àwọn cantonment yẹn nìkan. Púpọ̀ nínú gbogbo àwọn Nigeria army tẹ̀ wò yẹn, Nigeria cantonment, Nigeria barracks, army barracks, kíní kan barracks yẹn, àwọn irinṣẹ́ burúkú tó wà bẹ́ẹ̀, irinṣẹ́ tí wọ́n lè fi face Nigeria citizen tí àyà ọmọ náà máa já, tẹ́rù máa bà á, ṣùgbọ́n wọn ò lè fi face Boko Haram. Nígbà tí wọ́n wá ká olóyè Sunday Igboho mọ́lé, mo dúpẹ́ fẹ́lẹ́dùmarè pé mo jẹ́ eyes witness, which I will continue to be saying this all the time. Tí ẹ bá rí àwọn irinṣẹ́ tó kó wá, ẹ̀rù á bá yín. Látijọ́ tó ti sọ wípé àwọn Nàìjíríà ṣùgbọ́n ló ń face àwọn Boko Haram ní Sambisa Forest, mi ò tí gbọ́, mi ò tí rí fìrí kí nǹkan rí kí n sọ pé, ah, irú àwọn irinṣẹ́ tó gbé wá fún sí ilé olóyè ní July 1st, 2021, irú àwọn irinṣẹ́ yẹn rèé, mi ò tí ì rí tọ́ka sí. Àwọn irinṣẹ́ tí ẹ ò expect, àwọn special weapon ni wọ́n kó wá ká olóyè Sunday Igboho mọ́lé, ṣùgbọ́n wọn ò lè fi face Boko Haram tó yọ wá lẹ́nu Nàìjíríà. Ló wá túmọ̀ sí wípé tí ẹ bá lè fẹ́ fi wèrè pọ́ọ̀tì wèrè, bó ṣe máa rù wọ́n jáde fún yín nìyẹn. Lẹ́yìn kẹrọra jẹ́ ká ọ̀rá máa ṣe pẹ̀lú sùúrù. Tó bá jẹ́ security ló máa fún wa nílẹ̀ Yorùbá, tá a máa gbàbẹ̀ lò láti fi gba ilẹ̀ wa, kọ́ lọ kó yọ̀ọ̀dẹ̀ fún wa. Nàìjíríà government kọjá bẹ́ẹ̀. Ìjọba Nàìjíríà ló máa mú ni amúyẹ, amú oògùn, amú gbogbo ohun tó ní aṣọ ẹ̀dá oró. Ìjọba Nàìjíríà, mo ti rí ìlú yẹn nílùú wípé ọ̀tọ̀ lórí àkàndá orílẹ̀-èdè tí Ọlọ́run wá parí iṣẹ́ àwọn tó rí wípé yes, àdánwò ni wọ́n fẹ́ jẹ́ fún òun lájú lọ́hùn, tó wá parí wọn sínú Nàìjíríà pé yá, ẹ máa lọ, ẹ lọ máa ṣe olórí lọ́hùn, kò sáyè fún yín ní ìjọba bàbá òun. Àwọn ló wà ní Nàìjíríà now. Ẹ wo Samuel Ekpa, 6 years, that is pé 6 years tí Tinubu máa lò. Kẹ máa wo game burúkú. Ẹ̀yin ọmọ Yorùbá tata, ẹ̀yẹ ní bí ẹni, èèyàn bí èèyàn. Wọ́n ju Samuel Ekpa sí ẹ̀wọ̀n ọdún 6. Ọdún 6 yẹn ni Tinubu máa lò lórí oyè. Ọdún 6 yẹn ló kù tí bàbá Jàgàbá fẹ́ lò lórí oyè. Ọdún 6 yẹn lọ ní pé kí Samuel Ekpa lọ fi wò wá. Ẹ gbọ́ Tinubu ẹ̀ họ. Mo sọ ní 2023, mo ní tó bá sọ̀rọ̀ nípa ẹni tó lè ṣe ìlú, ẹni tó ní ọpọlọ burúkú tí wọ́n fi play game olóṣèlú, kọ́ máa mú èèyàn méjì, kọ́ máa wá sọ́tún, kọ́ máa wá sósì, ọ̀dọ́ mọlódó orin ni kọ́ máa wá lọ, ọ̀dọ̀ President Bọ́lá Ahmed Tinubu ni kọ́ máa wá lọ. Mo ní tó bá sọ wípé kéèyàn fọ Nàìjíríà mọ́, Tinubu kátó láti fọ́ mọ́, ṣùgbọ́n àwọn ìsọ̀gbè tó yí ká tọ́jọ́ ń ṣe ìlú, mo ní wọn ò ní jẹ́. Mo ní sọ fún ìdí èyí kí bàbá Tinubu darí wálé, kó jẹ́ ká gba Yorùbá nation, kẹ́ wá wo bí ilẹ̀ Yorùbá ṣe máa jẹ́ giant of Africa. Now ẹ wo game tó play fún Samuel Ekpa. Wọ́n ju Samuel Ekpa sí ẹ̀wọ̀n ọdún 6. Tinubu fẹ́ lu ọdún 6 sí. After that 6 years kọ́, kí ló máa ṣẹlẹ̀? Ẹ má gọra yín o, ẹ̀yin wọ́n Nàìjíríà, ẹ lọ máa dira, ẹ lọ máa dira. Kí ló máa ṣẹlẹ̀ lẹ́yìn ọdún 8 tí Tinubu bá kúrò bẹ́ẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ọdún 8? Ìyẹn ni mo fẹ́ kèmí àti yín máa rò báyìí pé kí ló máa ṣẹlẹ̀, ibo la máa padà bára wa, irú ọdún wo la máa dọ̀wọ́ lásì tó bá dìgbà yẹn? Ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká wake up now. Ẹ bá mi gbé ojú ayọ̀ sókè, ẹ jẹ́ ká jọ gbọ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ Ìgbòho níbi kankan mú wa lọ, Ìgbòho ń tọ̀ wá ní alpha ṣódẹ̀ ti tọ̀ yín báyìí. Mo dúpẹ́ fún Ọlọ́run pé Ìgbòho tọ̀ wá yè, kò tọ̀ wá pa. Tẹ bá ní Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá ń tọ̀ wá ni, ó tọ̀ wá yè ni, kò tọ̀ wá pa. Samuel Ekpa táwọn kan sọ wípé à ó ń ṣiṣẹ́ ribiribi, ẹ wò nǹkan táwọn Biafra ń ṣe, ṣẹ́mọ́ Yẹmi Biafra tó ti sọnù. Sunday ọmọ Adéyẹmọ kò bọ́ lẹ́nìbọ̀dì lọ́wọ́ pé yẹn lọ́ máa pa wọ́n, ẹ lọ́ máa ṣe síta tó, ẹ lọ́ máa ṣe no movement. Ọmọ Adéyẹmọ ò máa ṣe bẹ́ẹ̀, ó tọ̀ wá yè ni, kò tọ̀ wá pa. Ìgbòho tọ̀ wá yè, mo tútù sọ, kò tọ̀ wá pa. Samuel Ekpa tẹ́ni à sáà máa yẹn ṣe ribiribi, ah, èmi gan tẹ̀ jó nígbà kan pé ah, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ́ máa pìpì ẹ̀wò kan tí Samuel Ekpa ń ṣe o, tó bá ti lè lọ, àwa náà lọ ni. Ẹ mọ iye ọmọ tó ti kú lẹ́yìn Samuel Ekpa. Mi ò fi yọ̀ wọ́n o, kì í ṣe pé mo fi sọ̀rọ̀ against wọn, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ bí ìjọba Nàìjíríà bí wọ́n ṣe ya wèrè tó, tẹ́ máa fi mọ̀ wípé sùúrù ló dára. Gbogbo èyí tẹ́ jà nínú group ẹ̀yin, no king has gone, Òṣàbàdàn, mo dárúkọ yín lẹ́nìí. Ẹ̀yin wọ̀nyẹn, báwo lẹ ṣe fẹ́ ṣe nísìn? Inú odò wo lẹ fẹ́ dọ̀wọ́ láwọ̀ tó wà lẹ́yìn sí? Ẹ jẹ́ àjọ ṣe kí ni, kájọ gbọ́ròyìn lẹ́kùnrẹ́rẹ́. Yes, ẹ jẹ́ ká jọ gbọ́ bí ọ̀rọ̀ Samuel Ekpa bó ṣe lọ.
Lórí ìjọba Biafra nílùú òyìnbó sẹ́wọ̀n o. Ọ̀pọ̀lọpọ̀ ni kò mọ̀ pé gbogbo aburú tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò káàkiri àti àwọn tí wọ́n ń pe ara wọn ní Biafra Liberated Army, àwọn tí wọ́n ń dá àwọn èèyàn jókòó sílé pé wọn ò gbọ́dọ̀ jáde fún ọjọ́ 3, ọjọ́ 5 tàbí odidi ọ̀sẹ̀ kan. Ọ̀pọ̀ ni kò mọ̀ pé ọkùnrin kan tí wọ́n ń pè ní Simon Ekpa ló wà nídìí ẹ̀ o. Ekpa ló wà nídìí ẹ̀. Ààrẹ àgbáyé tàbí ààrẹ orílẹ̀-èdè Biafra nílùú òyìnbó ló ń pe ara ẹ̀, òun ló lórí ìjọba náà. Ekpa ló ń náwó, òun ló ń nára, òun ló sì ń da ilẹ̀ Ìgbò rú. Ọ̀pọ̀ ohun tí Nnamdi Kanu sì ṣe ló jẹ́ Ekpa gan-an ló wà nídìí ẹ̀. Aburú tó sì dá sí apá ilẹ̀ Ìgbò káàkiri kò ṣeé sọ.
Ẹ bá wa gbọ́ wọlé o.
Aburú tó sì dá sí apá ilẹ̀ Ìgbò káàkiri kò ṣeé sọ. Àmọ́ ní báyìí, wọ́n ti ju Ekpa sẹ́wọ̀n ọdún 6 gbáko pẹ̀lú iṣẹ́ àṣekára. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé onígbọ̀nwọ́ àwọn afẹ̀míṣòfò ni. Wọ́n ní gbogbo èèyàn tí wọ́n ń pa nílẹ̀ Ìgbò àti ariwo pé orílẹ̀-èdè tó dá dúró ní Biafra, Biafra kò ní bá Nàìjíríà ṣe, wọ́n lóun ló wà nídìí ẹ̀.
Nàìjíríà
Ohun tí wọ́n ṣe mú un níparí ọdún tó kọjá nìyẹn. Kì í ṣe ìjọba Nàìjíríà ló jù ú sẹ́wọ̀n o, láti orílẹ̀-èdè Finland ni.
Ta ló lọ takò ní Finland? Kì í ṣe Nigeria government.
Ibẹ̀ náà ni wọ́n ti wọ̀n ọ́n sẹ́wọ̀n, tí wọ́n ní ohun tó ń ṣe kò ju láti da ìlú rú, láti gbé àwọn ọmọ ogun afẹ̀míṣòfò dìde àti láti dojú ìjà kọ ìjọba tí gbogbo ìlú yàn. Kẹ̀sì máa wò ó, ọmọ 40 ọdún péré ni Simon Ekpa, kò tí ì ṣe bẹ́ẹ̀ náà dàgbà rárá. Eré ló ń sá fún Nàìjíríà tẹ́lẹ̀ o, ó sì gba àmì ẹ̀yẹ fún Nàìjíríà lọ́dún 2003 níbi eré sísá kan. Bẹ́ẹ̀ ni wọ́n fún un ní àmì góòlù tó sì ń gbé kiri fúngbà pípẹ́. Ọdún 2007 ló lọ sí orílẹ̀-èdè Finland, níbẹ̀ ló sì ń gbé láti ìgbà náà pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Bó ti débẹ̀ ló wọ inú ẹgbẹ́ òṣèlú wọn lọ́hùn-ún tó sì ń du àwọn ipò olóṣèlú níbẹ̀, bó tiẹ̀ jẹ́ kò tí ì wọlé. Àmọ́ ní 2015 wọ́n fi ṣe olórí àwọn Ìgbò tó wà ní orílẹ̀-èdè Finland àti agbègbè ẹ̀, níbi tó sì jọ pé wàhálà ti bẹ̀rẹ̀ fún nìyẹn. Gbogbo ohun tó ń fi ẹgbẹ́ náà ṣe, gbogbo bí wọn yóò ṣe dá orílẹ̀-èdè Biafra sílẹ̀ tí wọn yóò ya ilẹ̀ Ìgbò kúrò lára Nàìjíríà ni. Nígbà tó sì gbé ipò yìí sílẹ̀, ó kúkú mú kinní náà bí iṣẹ́ gidi, iṣẹ́ ojoojúmọ́. Nínú oṣù kẹjọ ọdún 2022, Ekpa kéde fún gbogbo ayé pé ìjọba orílẹ̀-èdè Biafra ti bẹ̀rẹ̀ nílùú òyìnbó àti pé ilẹ̀ Ìgbò kò sí lára Nàìjíríà mọ́ nítorí wọ́n ti ní ìjọba tiwọn. Ó ní àwọn jọ ń ṣiṣẹ́ pọ̀ ní o pẹ̀lú ẹgbẹ́ IPOB, ẹgbẹ́ ti Nnamdi Kanu, èyí tí òun ṣe olórí wọn. Nínú oṣù kẹrin ọdún 2023, Simon Ekpa kéde làlújá pé wọ́n ti yan òun gẹ́gẹ́ bí Prime Minister.
Ìyẹn olórí ìjọba ilẹ̀ Biafra láti ọjọ́ náà lọ. Ó ní ní Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní olú ilé ìjọba àwọn wà, níbẹ̀ ni òun sì ti ń pàṣẹ. Nígbà tí orúkọ ọkùnrin náà yóò kúkú gbilẹ̀ sí, ó bẹ̀rẹ̀ sí pàṣẹ láti ìlú òyìnbó tó wà. Àṣẹ tó sì ń pa náà sì ń múlẹ̀ dáadáa, nítorí èyí tó kọ́kọ́ ṣe ni láti ní àwọn ọmọ ogun tó pè ní ọmọ ogun Biafra. Nínú oṣù kejìlá ọdún 2022, Ekpa pàṣẹ fún wọn nílẹ̀ Ìgbò pé láti ọjọ́ kẹsàn-án títí di ọjọ́ 14 oṣù náà, ẹnikẹ́ni kò gbọ́dọ̀ jáde nílẹ̀ Ìgbò, wọn ò gbọ́dọ̀ ṣí ṣọ́ọ̀bù, òfin kónílégbélé ni. Nígbà tó tún di inú oṣù keje ọdún 2023, Ekpa tún pàṣẹ pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ jáde ní ilẹ̀ Ìgbò láti ọjọ́ kẹta títí di ọjọ́ 10 oṣù náà, pé ẹni tó bá jáde kéré yóò gbé. Sí ìyàlẹ́nu ìjọba Nàìjíríà àti sí ìyàlẹ́nu gbogbo àgbáyé, àṣẹ tí Ekpa ń pa yìí ń múlẹ̀ nílẹ̀ Ìgbò. Kò sí ohun méjì tó ń fà á ju pé àwọn ọmọ ogun ẹ̀ wà káàkiri àti àwọn jàǹdùkú tí wọ́n ń fi kinní náà jalè, àti pé lójoojúmọ́ làwọn ọmọ ogun náà ń pọ̀ sí i tí Ekpa sì ń fi owó ránṣẹ́ sí wọn. Ohun tí wọ́n fi ń ṣe ìwádìí Ekpa rèé, tí wọ́n sì rí i pé ó ń fi ọ̀nà àlùmọ̀kọ́rọ́ ìkan gba owó lọ́wọ́ àwọn èèyàn, àti pé àwọn kan wà tí wọ́n ń tì í lẹ́yìn láti gba orílẹ̀-èdè Biafra tó ń pariwo ẹ̀ kiri yìí.
Ṣẹ̀ṣẹ̀ wà ní kóníkálukú dá dúró.
Pẹ̀lú agbára àti àwọn àṣeyọrí tó ń ṣe, nígbà tó tún di inú oṣù karùn-ún 2024 tó ṣẹ̀ṣẹ̀ kọjá yìí, Ekpa tún ní láti ọjọ́ 29 títí di ọjọ́ 31 oṣù náà, kò tún sẹ́nìkan tó gbọ́dọ̀ jáde nílẹ̀ Ìgbò, nítorí àṣẹ tí ìjọba Biafra pa nìyẹn. Àwọn gómìnà lágbègbè náà jà raburabu, kódà àwọn sọ́jà náà múra ìjà. Wọ́n ní kí aráàlú jáde, pé kò sí kinní kan tí Ekpa tàbí àwọn ọmọ ogun rẹ̀ yóò ṣe, àwọn yóò máa dúró dè wọ́n, kí kálukú máa bá kátàkárà ẹ̀ lọ.
I was like so fed up with
Ẹ jọ, ṣé ẹ̀ṣẹ̀ wà ní kéèyàn dá dúró?
Very low expectations.
Tàbí àwọn ọmọ ogun rẹ̀ yóò ṣe, àwọn yóò máa dúró dè wọ́n, kí kálukú máa bá kátàkárà ẹ̀ lọ. Àmọ́ aráàlú kankan ò jáde o, wọ́n dákẹ́ mọ́lé. Wọ́n ní ìbẹ̀rù ọkùnrin náà ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n o. Ní ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2024, Ekpa jáde pẹ̀lú máàpù kan, ìyẹn àwòrán orílẹ̀-èdè wọn tuntun tó pè ní United States of Biafra.
Biafra.
Nígbà tó sì di ọjọ́ 29 oṣù kọkànlá, November ní 2024, ó kéde pé ọjọ́ náà ní orílẹ̀-èdè Biafra gbòmìnira kúrò lábẹ́ Nàìjíríà. Kò sẹ́ni tó gbọ́dọ̀ ti ilẹ̀ Ìgbò wá tó tún gbọ́dọ̀ pe ara ẹ̀ ní ọmọ Nàìjíríà o, ọmọ Biafra làwọn. Ó ní ìwé ìrìnnà àwọn àti àsíá àwọn ti wà, kò sí ohun kan tó pa àwọn àti Nàìjíríà pọ̀ mọ́ rárá. Bóyá tó bá ṣe pé lórí ló fi kinní náà wọ́n ni.
Ẹ jọ̀ọ́, bá wa like ètò, ẹ jọ̀ọ́.
Bóyá ọ̀rọ̀ náà kò ní bí àwọn aláṣẹ gbogbo nínú. Àmọ́ gbogbo ìgbà tó bá ṣèlérí ló mú ìlérí náà ṣẹ. Lójoojúmọ́ ni àwọn ọmọ ogun ẹ̀ ń pa àwọn èèyàn nílẹ̀ Ìgbò bí wọ́n ti ń pọ̀ sí i. Bẹ́ẹ̀ ni wọ́n ń pa àwọn sọ́jà tó jẹ́ jagunjagun ti Nàìjíríà. Ẹni tí kò bá sì ṣe ohun tí wọ́n bá fẹ́, wọ́n lè jí i gbé tàbí kí wọ́n ṣe aburú míì fún un. Kíá ni wọ́n ti wọ inú ẹgbẹ́ UNPO tí wọ́n ní àwọn ti di orílẹ̀-èdè tuntun. Àmọ́ ní ọjọ́ 21 oṣù kọkànlá 2024 yìí náà ni wọ́n mú un. Ìjọba ilẹ̀ Finland, ẹ̀sùn tí wọ́n sì mú un fún ni pé ó ń ṣe onígbọ̀wọ́ ìwà àwọn afẹ̀míṣòfò ní Nàìjíríà. Ó ní wọ́n bá gbé ìgbìmọ̀ oníwádìí tí wọ́n dìde.
Ah, ta ló ń pè báyìí?
Àwọn agbófinró wọn lọ́hùn-ún bá bẹ̀rẹ̀ sí í tọpinpin ẹ̀, pàápàá pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń sọ àti àwọn ohun tó ń ṣe pẹ̀lú àwọn ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, tí wọ́n sì rí pé lóòótọ́ òun ló ń ṣe onígbọ̀wọ́ wọn. Ibi tó ti ń rówó kò yé wọn. Ìgbà tí wọ́n sì wò ó títí ni wọ́n ròyìn pé ó ń rówó gbà láwọn ibì kan láti fi dá ogun sílẹ̀ ní Nàìjíríà ni. Ní ọjọ́ Ajé Monday, ọjọ́ 1 oṣù kẹsàn-án 2025 yìí ní ilé ẹjọ́ kan ní agbègbè Päijät-Häme dá Ekpa lẹ́bi pé gbogbo ohun tó ń ṣe pátá àti àwọn èrò tó ní lórí ayélujára, ó fi ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò ní. Bẹ́ẹ̀ ló ń dáyà já àwọn aráàlú nílẹ̀ Ìgbò ní Nàìjíríà.
Ìwà náà sì lòdì sófin àgbáyé àti òfin orílẹ̀-èdè gbogbo. Yàtọ̀ sí ìyẹn, wọ́n ní Ekpa kì í san owó orí lórí àwọn owó kan tó ń wọlé, èyí tó fi hàn pé ọ̀nà bìrìbìrì ló fi ń rí àwọn owó ọ̀hún. Lọ́rọ̀ kan, láti ọjọ́ yìí lọ, Sam Ekpa, ẹnìkejì Nnamdi Kanu, ti bẹ̀rẹ̀ ẹ̀wọ̀n ọdún 6 lórílẹ̀-èdè Finland o. Ọláyíwọlá Alága ló sáré
Ẹ̀yin ìyá yìí, bàbá, ọ̀rọ̀ la gbọ́ yẹn. Ṣẹ́ tirẹ́nu lẹ̀, ṣẹ́ tirẹ́nu ọkọ́. Ibo ló wà tí Nigerian government fẹ́ deal pẹ̀lú ẹ tí wọn ò ní deal? Nigeria government máa fi ẹ̀mí èèyàn kan ṣoṣo, wọ́n á fi negotiate. Nigerian government. Mo rántí gbà tí mo wà ní ọ̀dọ̀ àwọn DSS tí mo sick, àwọn DSS sọ fún mi pé tó bá jẹ́ 20 million làwọn máa ná kí n lè wà òkè, àwọn àna àwọn ò ní fi mí sílẹ̀ kí n lọ gba treatment. Wọ́n ní tó bá tún máa wá kọ́sì àwọn jù bẹ́ẹ̀ lọ, àwọn àna àwọn ò ní fi mí sílẹ̀. Ló túmọ̀ sí wípé kò sí iye tí Nigerian government ò lè ná. Ó dà ipò ti wà nínú rules and regulation wọn. Kò sí iye tí wọn ò lè ná lórí èèyàn kan tó bá fẹ́ deal pẹ̀lú ẹ̀. Ṣé ẹ mọ̀ negotiate tí Nigerian government? Ẹ jẹ́jẹ́ sáré gbé kọ́ ẹ̀, ẹ má bínú, kíkọ́ yẹn lè jẹ́ káráyè ṣe program wa. Now, Nigerian government, ṣe mọ́rú negotiate tí wọ́n negotiate pẹ̀lú Finland tó fi tó yẹ gbram tí wọ́n ju Samuel Ekpa sẹ́wọ̀n, Nigeria news ló kọ́kọ́ gbé, tí wọ́n dẹ̀ ṣe kíni, tí wọ́n appreciate, wọ́n ní láti dúpẹ́, wọ́n ṣe appreciation ránṣẹ́ sí Finland pé wọ́n ṣe. Tó bá jẹ́ wípé wọ́n pa wọ́n ní Nàìjíríà, newspaper ò ní gbé o, Nigerian government ò ní sọ̀rọ̀ o, àní gbọ́ pé soso person sọ̀rọ̀ o. Ṣùgbọ́n bó ṣe mú Samuel Ekpa tó, bí wọ́n ṣe announce báyìí pé ẹ̀wọ̀n ẹ̀ o, ẹ̀wọ̀n ọdún 6 ni kó wọnú ẹ̀wọ̀n lọ báyìí, Nigerian government wọ́n ṣe kí ni? Wọ́n show appreciation ní straight. Wọ́n show appreciation yẹn, ó ní agbára wípé yes, ẹ ti ṣe ohun tá a fẹ́. Ó wá kú káwọn náà wá ṣe kí ni, kọ́ wá ṣe normal. Kí lẹ́mọ̀ tó fẹ́ fi ṣe normal? Abẹ́rù bí lásán ní Finland government lọ́ máa bá wọn ju Samuel Ekpa sẹ́wọ̀n. Kò ṣẹ̀ ní country tó wà náà, kò rúfin, kò ṣẹ̀, kò rúfin, amòfin ni lọ́hùn, so kò kọjá yẹ níbẹ̀. Nǹkan tó ń pè ní Nàìjíríà nìyẹn. Tí Nàìjíríà bá débẹ̀ ní àlejò, wàá gbàgbé ìyá àti bàbá tó bí ẹ. Ẹ lọ wo picture Samuel Ekpa sí, irun funfun ti wù lórí ẹ̀, ó ti darúgbó wá lójijì. Kò sí nǹkan tó dàbí freedom. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé ẹ Ìgbòho ní kankan tó fẹ́ ṣe, irọ́ lolóyè ń pa fún wa, olóyè ń tàn wá ní, olóyè ń ṣe gbá, olóyè ń ṣàwo. Wọ́n mọ ibi tó ń kó wa lọ, olóṣèlú lọ kó wa lọ fún, kò ṣàkóyín lọ fún kú. Tó bá kó yín lọ fún olóṣèlú, tẹ́ bá yè, ṣé kò dáa? Bólóyè bá kó yín lọ fún olóṣèlú, tẹ́ wà láyé, tẹ́ wà lálàáfíà, ṣé kò sunwọ̀n? Àwọn Yorùbá máa ní kọ̀ọ̀rọ̀ ayé ó yá ju kọ̀ọ̀rọ̀ òun lọ. Àwọn tí Samuel Ekpa tó ti pàṣẹ bóyá síta tó síta tó, tí wọ́n ti ṣe oríṣiríṣi, tẹ̀mí wọ́n ti lọ sí, ṣé wọ́n lè padà wá sáyé mọ́? Samuel Ekpa fúnra rẹ̀, according to nǹkan tí mò ń gbọ́, òun fúnra rẹ̀ ti ń dìrẹ̀ Biafra báyìí sí. According to, I'm not sure, allege nìyẹn o. Ìyẹn sì tí mò ń sọ, ilé tí mò ń sọ yìí sí, allege ni o, wípé Samuel Ekpa ti ń dìrẹ̀ Biafra, pé Samuel Ekpa ti rí, ó ti rí nǹkan tó ju títí ẹ̀ lọ ní Finland, ó ní láti máa sọ wípé content lòun ṣe. Ọ̀rọ̀ burúkú kò shock yín. Samuel Ekpa ó ní láti máa sọ, wọ́n sọ ní o, mi ò bá dé òun o, mi ò sí Finland, Canada ni mo wà o, mi ò dẹ̀ yan alábí tì wọ́n o tó máa fún mi ní information. But according to nǹkan tí mò ń gbọ́, wọ́n lòun fúnra rẹ̀ ti sọ wípé content lòun ṣe, owó òbí nìkan tóun ṣe yẹn, ṣùgbọ́n wọ́n lẹ̀ pa òbúrò mọ́. Wọ́n ní statement yẹn gan pẹ̀lú nǹkan tó túbọ̀ wá kó bá táwọn Finland government wá wò pé so content ló ń ṣe ló fi ń risk life àwọn èèyàn ní Nàìjíríà, tó fi ń jẹ́ káwọn èèyàn máa kú dànù, tó fi ń pa àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Dájúdájú, nǹkan táwọn Nàìjíríà government sọ nípa ẹ̀ òun ni ó yá wọlé kanlẹ̀ sílé agodo ló fi dèrò ilé ńlá ọdún 6. Tó bá jẹ́ wípé ìgbésẹ̀ tẹ̀yìn ọmọ Yorùbá kan tẹ́ni kí Sunday Igboho gbé ni, ṣé Sunday Igboho máa free?
Nísìnyí, gbogbo àwọn tó wá tẹ̀lé fẹ́ Samuel Ekpa tó ló yá Biafra, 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 àwọn dà? Àárín wọn mọ́. Àwọn tí Biafra gan ti ń dìnnà yẹ. Ẹ lọ sórí TikTok, kẹ́ lọ máa wo program táwọn Biafra ń ṣe. Àwọn náà ti péra wọn bíi Dúpẹ́. Ẹ wo bí àwọn Dúpẹ́ ṣe dúró, táwọn bàbá wa alálùbáríkà, bàbá Akíntóyè àti Sunday ọmọ Adéyẹmọ dúró. Àwọn Biafra náà ti péra wọn bẹ́ẹ̀ nísìn. Àwọn kan ti sọra wọn ní Dúpẹ́ second sínú Biafra. Àwọn yẹn ti tako Samuel Ekpa wípé kò ní kankan tó fẹ́ ṣe, ó kọ́ wá ṣe kíni, ó kọ́ wá pa àwọn èèyàn dànù ni. Kẹwẹ́nu lẹ̀, kẹwẹ́nu ọkọ́. Tó bá jẹ́ wípé bí ẹ ṣe ń pariwo lọ́mọ Adéyẹmọ náà ṣe ni, èèyàn mélòó ló máa rí? Gbogbo àwọn tó wá dìde pé ó yá, Samuel Ekpa lè ṣọ́ àwà lọ́wọ́ àwà pẹ̀lú ẹ, tí wọ́n máa ń gbé news jáde, tọ́jọ́ máa ń ṣe live broadcast láti announce lórí Biafra TV, Biafra Radio, where are they today? According to wọ́n ti deny yìí báyìí. Ẹ wo ibi tí wọ́n sì Samuel pàdé. Irú ibi táwọn ọmọ Yorùbá kan náà fẹ́ ti Májàsọ́lá dé nìyẹn. And Samuel Ekpa mean well for his people. Olótìtọ́ ìlú òun lọ̀tá ìlú. Samuel Ekpa ó mean well fún àwọn èèyàn ẹ̀, but ẹ wo ibi tọ́rọ̀ báyìí padà já sí. Nnamdi Kanu ló wà ń bẹ̀ yẹn o. Wọ́n ti mú Nnamdi Kanu kó tó mú àwa o. Bí ògo bá jẹ́ titọ́ náà, tó bá di next month yìí sì máa ṣe 4 years anniversary tí wọ́n jù mí sílẹ̀ láhàámọ́ DSS. Ó máa pé 4 years, ó ti pé 4 years báyìí o, which means Nnamdi Kanu ti lò 4.5 years lọ lọ́gbà ẹ̀wọ̀n, because wọ́n ti mú kọ́ tó mú wa. Nnamdi Kanu ti lò 4.5 years lọ lọ́gbà ẹ̀wọ̀n, wọ́n ti mú kọ́ tó mú wa. Èmi dẹ̀ máa ṣe 4 years tó fi mí sílẹ̀ ní o. Tí bá wá ní mo fẹ́ ka tí mo fi lò ní cell mọ́, màá ní mo fẹ́ ṣe 4 years 4 months tí DSS arrest mi. Ọ̀dẹ̀ ti mú Nnamdi Kanu before mi, wọ́n ti mú Nnamdi Kanu pẹ̀lú olóyè. Káwọn ọmọ Yorùbá ká lọ jòkó, ká ro àròjinlẹ̀, ká mọ̀ wípé yes, Olúwa wà nípa tiwa, Olúwa wà nípa titiwa, Olúwa fẹ́ wa. Because tólúwa ò bá fẹ́ wa ni, kò yẹ kó jẹ́ Sunday Igboho, owó baba dábì, ẹkùn ọkọ Fúlàní yóò mọ wọlé sínú Nàìjíríà yẹn, yóò mọ jáde mọ́. Kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀ mọ́ o. Kò yẹ kó jẹ́ pé Májàsọ́lá ló máa lọ sọ́dọ̀ Aláàfin, lọ sọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ mọ́ o. Ṣùgbọ́n ká wo oore ọ̀fẹ́ àti àánú ta rí gbà tí Ọlọ́run fi bá wa ṣe. Ọlọ́run tí ò fẹ́ kíyà jẹ ìran Yorùbá gbé, Ọlọ́run tí ò fẹ́ ká kú sóko ẹrú, òun ló ṣe o. Gbogbo ẹ̀yin onísọkúsọ, onítùkùtù, how I wish wípé fóònù mi kò mú block mi ni. Àwọn kan wà tó yẹ kí wọ́n máa jèrè ọ̀rọ̀ lára wọn nísìn, àwọn bí Òòṣàbàdàn àti No King as God, òpònú àgbàyà, àgbà òṣì, àgbà rádaràdà, àgbà òfò, àgbà tí ò ní kú síbi táṣọ ẹ wà. No King as God. Ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n, ẹni mo sọ bẹ́ẹ̀, ẹni mo sọ bẹ́ẹ̀ fún No King as God wípé àgbà òṣì, àgbà rádaràdà ní. Gbogbo voice note tó fi bú Sunday Igboho, gbogbo ẹ̀ ni mo ṣì ní lọ́wọ́. WhatsApp mi lọ block, gbogbo ẹ̀ wà nínú memory fóònù mi. Gbogbo àwọn voice note òṣì orí burúkú yín tẹ̀ ń jù, gbogbo ẹ̀ pátápátá. Tẹnu kò yín lọ fọlọ́ṣèlú ni, kò ní kankan tó fẹ́ ṣe, kò lè gba Yorùbá Nation fún yín. Irọ́ ni Sunday Igboho pa, kò ní kankan ṣe. Òun àti bàbá Akíntóyè ọkàn tọ̀ yín ni. Ṣẹtìrẹ́nu lẹ̀, ṣẹtìrẹ́nu ọkọ. Ẹ̀yin tẹ́ ń pariwo pé wọ́n tọ̀ yìí, ṣèbọ́dé ẹjọ́ tí wèrè bá mọ̀ pé wèrè lòwọ́ jẹ́ ẹni ò ní sí bí wọ́n. Nígbà tẹ́ ti mọ̀ pé ó tọ̀ yìí, kí ló dé tẹ̀ yóò dẹ̀ bọ́ síta kẹ́ lọ forí ko kẹfà yàrá? Kí ló dé tẹ̀ bọ́ síta kẹ́ lọ forí ko kẹfà yàrá? Àtijọ́ iṣẹ́ ààrẹ níbọ̀dí o, ààrẹ yẹ o, ààrẹ yẹ o. Kẹ máa wáyé ọmọ Yorùbá ọ̀dàlẹ̀ lóde. Tó bá jẹ́ pé Ìgbòho ló padà wà ní ọ̀tẹ̀ ọ̀tá Májàsọ́lá ló padà wà ní rúpò tí Samuel Ekpa wà yìí, àwọn olórí burúkú ọmọ àlè Yorùbá kan náà tó bọ́ síta wá ní ohun tó jẹ lóyo. Kẹ máa wo ayé lóde. Ọlọ́run á ṣàánú wọn Yorùbá o. Ìgbòho, Ọlọ́run ò ní fi yín sílẹ̀ bàbá mi, mi ò ní wá yín tì ẹ̀ ní dẹ́rẹ́ àná. Ẹ̀yin tẹ́ bá fẹ́ cut show mi, tó bá ti wo lórí burúkú aláyé bàjẹ́ ara yín, ibi tí mo ti bẹ̀rẹ̀ program ní kẹ́ cut. Kẹ́ máa níṣẹ́ tí bàbá òní Lady K sọ yìí o, kẹ́ má gbé gbogbo full show, kẹ́ má cut gbogbo full show tó wọ́n ti fi ṣe yín manipulate ní kẹ́ ṣáà máa manipulate ọ̀rọ̀. Wọ́n lè kọ́kọ́ gbé mi tí mo sọ pé Ìgbòho lè gbà wá, Ìgbòho ò ní kankan ṣe, kò ní Yorùbá Nation kankan gbà fún wa, kọ́kọ́ ti bẹ̀yẹn. Wọn ò ní gbé mi tí mo ti wọnú ọ̀rọ̀ lọ tí mo sọ pé tán. Gbogbo ẹ̀yin tẹ̀ ń pariwo wípé Ìgbòho lè gbà wá, Ìgbòho ò ní kankan tó fẹ́ ṣe, kí lẹ fẹ́ ṣe báyìí sí? Ẹ wo bí tí Samuel Ekpa, ẹ wo bí tẹ́lẹ̀ ẹlẹ́ni padà ẹ̀ sí. Wọn ò ní cut yẹn o. Ìwọ̀nba bíi tí mo ti sọ̀rọ̀ yẹn sí lọ́mọ lọ́mọ ẹ̀rí wọ́n á tọ́ record tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbé kiri pé ẹ wo, ẹ wo, ẹ wo, èmi ò fọ́, mi ò bẹ̀rẹ̀ anybody, ẹ cut ẹ̀.
Ẹ gbé kiri pé mo sọ bẹ́ẹ̀, ayé yín ló máa bàjẹ́. Kì í sọ fẹ́ sọ, kì í wọ̀ fẹ́ wọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wùwà ọ̀dàlẹ̀ fún mi, gbogbo ẹ̀yin tẹ́ bá wù bẹ́ẹ̀ lè manipulate show mi, alálẹ̀lẹ̀ Yorùbá bí yín. Èdè tí mo ṣe show yìí, òun ní September 4, 2025. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ bá mi ṣe, ẹ bá mi pé wọ́n gbòòrò ayé. No going back ní Yorùbá Nation, àní wá májà sọ láti. Ẹ ṣé gan ni. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jà, ẹ fẹ́ ra àwọn product dáńtà, ẹ má wò pé bóyá wọ́n bá aṣọ tẹ̀ ń wò ní kiri òun nìkan ló wà ní Lady K store. Alihamdulilayi, mo ti sort out bá ṣe máa arrange ọjà yẹn, because èmi kò tiẹ̀ tí mo bí mo yẹ fẹ́ tó ọjà yẹn. Ó dìgbà tí mo bá sort ẹ̀ out tán, tí mo get gbogbo àwọn nǹkan tí mo fẹ́ get sí ẹ̀ ni màá yẹ̀ ṣàmọ̀ pókè eléyìí bíbá ló máa wà permanent, eléyìí bíbá ló máa wà. So aṣọ pọ̀ rẹpẹtẹ, ó yapa, aṣọ yapa. Ṣẹ́rí ibi tẹ́ ẹ̀ wò lẹ́gbẹ̀ẹ́ bí yẹn, aṣọ wà nínú bẹ̀. Ṣẹ́rí báyìí náà, aṣọ wà bẹ̀. Ṣẹ́ wá rí inú tẹ́ ẹ̀ wò lẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́rùn yẹn, aṣọ kún bẹ́ẹ̀ tí mi ti ẹ̀ hang rárá, tí mo kàn tò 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 tò. Tí bá gbé kámẹ́rà wálẹ̀, ẹ̀ tún rí aṣọ tí mo tò gèlètè sílẹ̀ lẹ̀ tó wà nínú àwọn láìlọ́ọ̀nù pack pack, kó má dàbí rọ́ ẹ̀. Torí ṣé ti rí àwọn aṣọ lẹ́wọ̀ lẹ́lẹ́ lọ́ọ̀kan yẹn, kò gbé tán. Gbogbo ẹ̀rọ tẹ́ ẹ̀ wò ní láìlọ́ yẹn, aṣọ ló tún wà bẹ́ẹ̀. Tẹ́ bá tọ́ lọ bá ní kẹrin tí bá fi orí àwọn èèyàn tí bá fi block ẹ̀. Oh, fẹ́ràngì fóònù padà ní o, má jábọ́ fọ́ ọjọ́ o. Owó jẹ mò ń wá mi, owó tí máa fi ra fóònù. So aṣọ wẹ̀, wá bá mi ra aṣọ. Mo láwọn aṣọ ọkùnrin tó fine gan. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ bá fẹ́ ra aṣọ native fáwọn ọmọ yín from 12 upward, size wọn wà tó wà pa, tó fine, àtọkùnrin àtobìnrin. Àwọn aṣọ tó mú yes. Àwọn àdìrẹ. Gbogbo ẹ̀yin daddy mi, gbogbo ẹ̀yin daddy tẹ́ ti ń pè láti gbà Lady K, mo fẹ́ ra aṣọ, ẹjọ́ bá mi share program mi, kí program mi lè dọ́dọ̀ gbogbo àwọn tó yẹ kó wá bá mi rajà. Gbogbo àwọn tó ti fẹ́ rajà tí mo sọ fún wọn pé ọjà máa tó dé, ó wà lọ́nà, ọjà ti dé, ẹjọ́ ẹ ṣàánú mi, wá bá mi rà á. Ojú òní tì yìí, ẹ ní báwọn wà kí sàkẹ́yìn aṣọ. Bákan náà, mo ti láwọn wig tó fine lóríṣiríṣi. Gbogbo ọjà ni mo ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá dẹ̀ jẹ́ àwọn spiritual items ni, àdúrà ló ń gba agbára kọ́ ọ. Ṣe rí ilé ayé, ibi téèyàn bá rìn dé, ibẹ̀ ló máa rí mọ́. Ibi tí èèyàn bá rìn dé, ibẹ̀ ló máa rí mọ́. Ẹ tọ́jú ara yín, kò ṣeé dúró wò. Ẹ tọ́jú àwọn ọmọ yín, kò ṣeé dúró wò. Àti kékeré ló yẹ ká ti máa pẹ̀ka àrókò, torí tó bá dàgbà tán, kó má máa gba ẹbọ. Àti kékeré ló yẹ kéèyàn ti máa dira fáwọn ọmọ, kéèyàn ti máa lo iṣẹ́ fáwọn ọmọ, sódà tó máa fi dípò àwọn ọmọ dàgbà, èèyàn ò ní ṣẹ̀ṣẹ̀ wá máa sáré, wá máa ṣe wàhálà abiyamọ lórí ọmọ lọ́jọ́ alẹ́, nígbà tó yẹ kéèyàn fọkàn balẹ̀ báyìí, kó fẹ̀yìntì, kó máa jẹun ọmọ. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ̀ nǹkan spiritual items tẹ́ lè lò, ìwọ tún lọ send wọlé. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ̀ nǹkan spiritual items tẹ́ lè lò, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ, gbogbo ẹ̀ ló wà available. Ẹ àwọn iṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi, gbogbo ẹ̀ pátápátá òun ni mo ní. Ẹ ó lè jẹ́ ọ́ ní bẹ́ẹ̀ yẹn sì kó jẹ́ pé àwọn oní propaganda ni. So gbogbo ẹ̀ ló wà available. Ẹ jọ̀ọ́, ẹ pè mí, ẹ patronize mi, ẹ wá bá mi ra ọjà tí mò ń ta. Àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù, àdíṣàṣe tí àdíṣàṣe dànù. Bákan náà, àwọn aṣọ kan wà tó yẹ pé mo fi ṣe sales lọ́wọ́ ẹ, 30% discount ó wà lórí àwọn aṣọ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. So àwọn lọ́fíńdà, gbogbo ẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló ti wà. So ẹ jọ̀ọ́, ẹ patronize mi, ojú òní tí. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, èyí tẹ́ fẹ́ ra oògùn diabetes, ẹ má worry, a máa máa ṣe program nínú spiritual store wa náà sí. Yes, máa tó arrange ibẹ̀ dáadáa sí. Mo ti get àwọn nǹkan tá a máa fi to ọjà dáadáa sí. Ẹ̀ ẹ̀ ti ṣiṣẹ́ jọ sọ́wọ́. So a máa ṣe program níbẹ̀ náà, ẹ máa rí àwọn iṣẹ́ lóríṣiríṣi lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ṣé tẹ fẹ́ lò fún ìgbéyàwó ni? Ẹ má worry. Àbí tẹ fẹ́ lò fún owó, ìbùkún, ìṣẹ́gun lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló wà. So owó ni ogun ni ogun ewé lélẹ̀ tí gẹ̀dígẹ̀dí lélẹ̀, gẹ̀dígẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal. Eléyìí kọ́ diabetes. Ṣẹ́rí diabetes yẹn, àìsàn tó lágbára ni o, tó dẹ̀ pọ̀ ń ta, ó pọ̀ tẹlòmíì ti lògùnlògùn, ẹlòmíì ti gbabẹ́rẹ́ gbabẹ́rẹ́ gbabẹ́rẹ́. Ẹ wọ, ẹ má dára yín láàmú mọ́. Ẹ wá fẹ́ lè kápá ẹ lẹ̀, ẹ wá lo oògùn diabetes kẹ́ fi kápá ẹ lẹ̀. Ajẹ́bíiná tó confam. Ẹ̀yin tó bá ti pẹ́ lára yín, two pack lẹ́ máa lò. Ẹ̀yin tó bá ti pẹ́ lára yín, one pack lẹ́ máa lò. Tó bá jẹ́ Amẹ́ríkà, ẹni ọjà tẹ́ bá rà lọ́wọ́ mi láti Amẹ́ríkà, free shipping ni.
Mi ò ń gba shipping lọ́wọ́ àwọn ará Amẹ́ríkà. Anything tẹ́ bá rà, ẹ bá rà nǹkan $60, nínú náà ni màá ti yọ owó shipping yìí. Mi ì ní ìdá ti gbowó shipping lọ́wọ́ yìí. Anything tẹ́ bá ti lè rà láti Amẹ́ríkà, free shipping ló bá dé. Anything from America, ọ̀fẹ́ ni shipping bá dé. Mi ní gbowó shipping lọ́wọ́ yìí. Ìbájá àgbo jẹ̀díjẹ̀dí ilẹ̀ bá rà láti Amẹ́ríkà, ọ̀fẹ́ ni shipping. But ẹ bá rà from other country àbí ní Canada tèmi gan wà, ẹ sanwó shipping o. Tó bá jẹ́ Canada lẹ ti rajà, ẹ sanwó shipping. Tẹ́ bá rajà lánàá country, ẹ máa sanwó shipping. But tó bá ti lè jẹ́ Amẹ́ríkà, ah, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi tẹ́ wà l'Amẹ́ríkà, Ọ̀yọ́ lẹ́wà, ìgbádùn lẹ́wà, mi ní gbowó shipping lọ́wọ́ yín. Mi ní gbowó shipping lọ́wọ́ yín. Tí bá ti lè tajà fún yín with US dollar, mi ní gbowó shipping lọ́wọ́ yín kí n máa là. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ojú òní tiwa, mi ní wáyé tì. Ẹ bá mi subscribe sí YouTube mi, kẹ́ tẹ notification bell. Ẹ ṣeun gan, ire o.